Aláròye máa wí o.
APC yan àwọn aṣojú tí yóò kópa níbi ètò abẹ́lé wọn. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti bẹ̀rẹ̀ ìpalẹ̀mọ́ fún ìdìbò abẹ́lé wọn tí yóò wáyé lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún yìí, níbi tí wọn yóò ti mú ọmọ òye tí yóò gbé àsíá ẹgbẹ́ náà nínú ìdíje gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi ìdìbò tí wọ́n ṣe káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ 30 tó fi mọ́ Area Office kan tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Tuesday, ọjọ́ 9 oṣù kejìlá ni wọ́n ti yan àwọn délígéètì márùn-ún márùn-ún láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Àwọn délígéètì tí àpapọ̀ iye wọn jẹ́ 660 ni yóò dìbò lọ́jọ́ Sátidé láti mú olùdíje fúnpọ̀ gómìnà ẹgbẹ́ APC fún ìdìbò ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Nígbà tó ń kéde àbájáde ìdìbò wọ́ọ̀dù ọ̀hún, alága ìgbìmọ̀ tí àwọn adarí ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè yìí rán wa, Shehu Umaru Dange, gbóríyìn fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pẹ̀lú bí wọ́n ṣe gba àlàáfíà láàyè lásìkò ètò náà. Nínú ọ̀rọ̀ Dange, ó ní, "Inú mi dùn láti kéde wípé àwọn ọmọ ẹgbẹ́ yan aṣojú 660 tí yóò máa kópa nínú ìdìbò púrámárì láti yan olùdíje fún ẹgbẹ́ APC nínú ìdìbò gómìnà Ọ̀ṣun. Mo gbóṣùbà fún gbogbo wọn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn tí wọ́n sì gba àlàáfíà láàyè lásìkò ètò náà káàkiri wọ́ọ̀dù 368 tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun." Ó dúpẹ́ lọ́wọ́ àwọn adarí ẹgbẹ́ APC nípìnlẹ̀ Ọ̀ṣun fún àṣeyọrí ètò náà, ó sì rọ àwọn ọmọ ẹgbẹ́ láti rí i pé àlàáfíà àti ìṣọ̀kan àárín wọn ń tẹ̀síwájú fún àṣeyọrí ẹgbẹ́ ọ̀hún. Dange sọ síwájú sí wípé iṣẹ́ gbogbo wọn ni láti sọ ẹgbẹ́ APC di ẹgbẹ́ òṣèlú tó lágbára jùlọ ní Áfíríkà, kí ìṣèjọba tiwantiwa sì rẹ́sẹ̀ wálẹ̀ lásìkò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí Aláròye ṣe fi tó yín létí, olùdíje méjì nínú àwọn olùdíje mẹ́sàn-án tí wọ́n gba fọ́ọ̀mù láti fi èròǹgbà wọn hàn fún tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà ní ìgbìmọ̀ tó ṣàyẹ̀wò wọn fún ní ìwé mo yege. Àwọn méjèèjì ní Alhaji Bọ́lá Oyèbámijí àti Alhaja Mulikat Abiola Jimoh. Láàrin àwọn méjèèjì ni àwọn délígéètì yìí yóò ti mú ẹnì kan tí yóò ṣojú ẹgbẹ́ wọn nínú ìdìbò gómìnà tọdún 2026. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.